Audio Jungle. Audio Jungle.
Ànábì Nuhu 950 years. Well, tó ṣe rí Ànábì wa sallallahu alaihi wasallam. Ànábì ní àwọn èèyàn kó wà yuhaddithunakum bima lam tasma'u antum wala aba'ukum. Wọ́n máa sọ fún yín nǹkan tí ẹ gbọ́ rí, ẹ̀yin àtàn bàbá yín àtàn bàbá yín tó ti lọ. Ànábì ní fa iyyakum wa iyyahum. Ànábì ní ẹ ṣọ́ra fún wọn o. Tí ẹ bá tọ́ra fún wọn, wọ́n sọ yín nù. Níta bèrè ni pé Ìlọrin ìlú àfa Alimi fa, ìlú àfa àmà nìlọrin fa. Torí pé èmi náà, ìdí tí mo ṣe nínú ìgbésí ayé mi nílọrin kò sí káńsù ọlọ́ndẹ̀ falùbáríkà sí. Àáfà pọ̀ nílọrin, wọ́n ní àwọn onímọ̀ wọ́n ń bẹ nílùú Ìlọrin. Nínú gbogbo àwọn onímọ̀ tí ń bẹ nílùú Ìlọrin, ká má ti lọ bòmí. Ẹgbọ́n orí tẹ́lẹ̀. Nígbà tẹ́ wàá gbọ́ rí wọn, níta náà bí sọ fún yín náà lẹ́ṣẹ̀. Fa iyyakum wa iyyahum. Arábìnrin, ẹ má yàrá àwọn ẹni bẹ́ẹ̀, ẹ má fún wọn létí yín, ẹ má dá wọn lóhùn. Tó gbé ẹ bá dá wọn lóhùn, Olúwa ni wọ́n ṣì, Ànábì ni wọ́n ṣì yín lọ́nà. Ẹ má jẹ́ kán ṣì yín lọ́nà. Nísìn, ṣe rí tẹ́nìkan tó bá dé, gbogbo onílàákàyè, wọ́n sọ yí pé ilé yìí o, ẹ má dọ̀ ilé yìí o, ilé tó dáa ni. Gbogbo ọ̀jọ̀gbọ́n, gbogbo olóye wọ́n nílé ìdá. Àwọn architects wọ́n débẹ̀, wọ́n ní architecturally it is beautiful. Pé ilé yìí o, ní ti àwọn onímọ̀ ìyàwòrán ilé, ilé ìdá. Ṣe é báwọn? Àwọn tí wọ́n jẹ́ àwọn engineers, tí wọ́n jẹ́ àwọn ọmọlé, àwọn náà tó débẹ̀ wọ́n ní ah, tó bá yí gbogbo náà pè ní structural detail ilé wọn ló perfect. Gbogbo ọ̀rẹ́ tí ní nǹkan ṣe pẹ̀lú lédè, gbogbo wọn sọ pé ilé yìí edifice kódà. Ẹnìkan wá dé, kìí ṣe architect, kìí ṣe engineer, kìí ṣe bricklayer, kò ní nǹkan kan ṣe pẹ̀lú tó ní ṣe pẹ̀lú ilé. Ó wá dé, nígbà tó dé, ó ní ẹ wo ilé yìí, àwọn tó ń kọ́ látòkè délẹ̀, orí wọn ò pé. Ẹ mọ̀ pé àyà Kùránì lẹ́kẹ̀kà báwọn. Wa idha khatabahumul jahiluna qalu salama. Wa idha marru bil-lagwi, ẹ máa bá ti lọ ni. Because ọ̀rọ̀ yìí ò nídìí èsì máa. Ilé tí gbogbo èèyàn sọ pé ilé ní bọ́ọ̀lù. Gbogbo àwọn onímọ̀ pátá wọ́n ní Ànábì wa Nuh minal mu'ammarin. Nínú àwọn tẹ́mi wọ́n gùn ní. Ibi tí kìláàfù ń wà, ó ní pé ṣé 1050 ló lò ní àbí 1000 ló lò ní? Ṣùgbọ́n pé 1000 yẹn, àdúgbò ibẹ̀ náà lọ̀rọ̀ ń wà. Falabitha fihim alfasanatin illa khamsina ama, àdúgbò yẹn náà ni gbogbo ẹ̀ wà. Yóò bá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀rọ̀ kíní kan ní máa ń ṣe kíní ní máa ń yàtọ̀. Ló fi jẹ́ pé ṣe rí ẹ̀kọ́ tó wà ń bẹ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ àáfà àti gbogbo ẹni tó jẹ́ olólùfẹ́ àáfà, ẹ̀kọ́ yẹn ẹ jẹ́ ká dìmú. Ṣẹ́rẹ́kọ̀ tó wà ń bẹ̀ ni pé káàfà kankan mọ́ gbéra rẹ̀ kalẹ̀ nígbé kalẹ̀ pé kán mọ́ rí pẹ̀lú àkíyèsí. Ṣé wá rí táàfà kan bá ti wà tí ò bá ti ṣe é pè ń kọ̀kọ̀, tí ò ṣe é pè ń gbangba, wàláhì, ẹ̀sìn èèyàn ó ní pé kéèyàn lọ ṣe ẹ̀sìn níbòmí, ọkàn rẹ̀ ó ti balẹ̀. Ìmọ̀ràn kan nìyẹn. Èyí tó wá tí màá fi parí ẹ̀ ni pé ṣẹ́rí ẹnì kankan nílé ayé yìí kò wọ́fẹ̀ẹ́ kéèyàn, kò wọ́tí kéèyàn bá rìnrìn àjò débi pé ìjọ tó bá fẹ́ já sójú tì náà ò ní lè padà mọ́. Àwọn kan máa rìnrìn àjò bẹ́ẹ̀ pẹ̀lú àfà, àwọn èèyàn máa rìnrìn àjò bẹ́ẹ̀ pẹ̀lú olówó ibi, because ìjọ tó yẹ kán ti padà, wọ́n padà, kíní yẹn ti wá ká gbogbo ọmọ kọ́nà pé a ti wá gbọ́ gbogbo kíní. Tẹ bá wò àwọn the intellectuals so called minal barafisa wadakatira wal wàmàdà Wal khubara, gbogbo wọn ti bára wọn ní point of no return. Ẹ má bẹ́ẹ̀ nìkankan ṣe débẹ̀ o, because ìṣe bẹ́ẹ̀ àìlòmọ̀ràn Ọlọ́run àtànẹ́bì ni, àìlòmọ̀ràn Ọlọ́run àtànẹ́bì ni o. Wala tuti' man aghfalna qalbahu an dhikrina wattaba'a hawahu wa kana amruhu furuta. Olúwa ní wa nẹ́bì, má tẹ̀lé tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba kìí wá sórí ẹ̀mí ẹ̀, ìdàgbéra inú ìdàgbéra inú gọ́fìlà ní wọ́n wà ní gbogbo ìgbà, ẹni tó careless tí ó kàn máa sọ nǹkan tí ó yẹ kó sọ. Olúwa ní má tẹ̀lé o, gbogbo ìgbà ìfẹ́nu rẹ̀ ló ń tẹ̀lé. Wa kana amruhum furuta, àwọn afáàní tẹ̀díyè pé mi irú ẹni yóò waste gbogbo àlámọ̀rí ayé yín ni, gbogbo yín ẹ̀ padà ṣòfò dànù ní ẹwà tẹ́ ẹ bá ti tẹ̀lé tó jẹ́ pé gbogbo tí máa ń sọ rubbish ni máa ń sọ gbogbo ẹ gbọ́dọ̀ ẹ fẹ́ kí ojú òtì. Kí ló bá táwọn ò ní jọ àwọn sábẹ́ ànábì? Ànábì wa sallallahu alayhi wa alihi wa sallam, alifẹ́lẹ́ ìṣẹ́lá last question fa. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, ànábì la yamna'anna ahadukum haibatu nas aw kama qala. Ànábì bẹ́ẹ̀ nìkan ṣe tóbi tó, àga tó fi jòkó, bí máa rẹ̀ ṣe pọ̀ tó, ànábì ní kò gbọdọ̀ ṣe ẹnìkọ̀ọ̀kan yín an yaqula bi haqqin idha alimahu aw shahidahu aw ra'a, kó sọ pé òdodo ní tó bá mọ̀. Ebi lórí ọ̀rọ̀ ilẹ̀ èèyàn tó ní mímọ̀, tó mọ kéwù tiẹ̀, tó sì yé. Ebi lórí àwọn ọ̀rọ̀ báyìí ẹni ẹnìkan ní ẹni tó nímọ̀ ń sọ̀rọ̀ lánàá pé báyìí ni ọ̀rọ̀ ànábì wa Ìsá, tí sì ń kó jẹ́ padà. Ìgbà tí wọ́n wá kó, ìgbà tí kíkó jẹ́ wá ṣẹlẹ̀ lẹ́yìn, kí wá ló padà ṣẹlẹ̀? Ìjà tí wọ́n gbẹ̀yìn àyè náà ló gbẹ̀yìn. Iftabarra alladhina madha min alladhina taba'u, ibi tó fẹ́ lè wa taqatta'at bihimul asbab. Ní wọ́n sọ pé ẹ má bẹ́ẹ̀ nìkan lọ débi pé tó bá ti wá débi ẹ̀sìn, tó bá ti débi ojú tì, òun náà máa sọ wípé àà tí èsì pé ẹ fẹ́ padà sẹ́ẹ̀fẹ́ sófò, àjọ wà ń bí ni, àjọ wọ́ra wa débi ni, ẹ má báyàn lọ báwọn. Èyí tó dùn yàn nínú ọ̀rọ̀ ẹ̀ gẹ́gbọ́n sọ al-khubara, àwọn tó jẹ́ pé wọ́n lóye nínú ayé, wọ́n sì lọ bára wọn bí pé èyí wọ́n máa sọ fún wọn pé yàdáka áwòkàtà wàfúkà nafakh, yàdáka áwòkàtà wàfúkà nafakh. Òwe Lárúbáwá ni tàbá fẹ́ tu ní kí ní pé a fẹ́ tu a ní yàdáka áwòkàtà, ìbọ̀wọ̀ rẹ̀ náà ló fi sókun, wàfúkà nafakh, ẹnu rẹ̀ náà ló fi fátẹ́gùn sí. Kí ni ó túmọ̀ sí? Wọ́n ní Lárúbáwá kan, àwọn Lárúbáwá máa ń pa lówe, arákùnrin kan ó fẹ́ kọjá lọ sílùú òdì kejì, ó wá ní láti wọkọ̀ ojú omi. Ó débẹ̀, kò bọ́kọ̀ kankan mọ́ nínú ọkọ̀ omi. Ló bá mú kíní ibi tí wọ́n máa ń rọmi sí, tó jẹ́ kíní aláwọ̀ tí wọ́n máa ń pọnmi sí ń jọ láwọn arìnrìn àjò, ló bá fọ́n, ló bá wú, ló bá jù sí orí, ló bá jù sórí omi, ló bá bẹ́lẹ̀. Gbà eléyìí ò lè gbé yín débi tẹ́ lọ ní ètò mọ̀ bá lọ. Wọ́n lọ àlọ́ nígbà tó wá dáàrin omi, kíní tó so ló bá tú lẹ́nu. Ìgbà tó tú lẹ́nu ní bá ń pe àwọn èèyàn pé ẹ̀yin èèyàn ṣàánú mi, èèyàn ṣàánú mi. Tí wà bó yàdáka áwòkàtà wà fúkà náfàk. Ibi tó bára rẹ̀ dé náà nù. Èèyàn gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kú débi àìmọ̀kan, débi ìṣìnà. Tó fara pé tó bá sọnù, àádọ́ sọnù. Abdullahi ibn Mas'ud ó ní la yuqallidanna ahadukum dinahu ahada. Ó ní ẹnìkọ̀ọ̀kan nínú yín kò gbọ́dọ̀ máa tẹ̀lé ẹnìkan ní tẹ̀lé afọ́jú níbi àlámàrí ẹ̀sìn rẹ̀. Ó ní in amana amana wa in kafara kafara. Tẹ́ni bá gbà ẹjọ́ gbà ni, tó bá ṣí ẹjọ́ ṣí ni. Ó yà yàn lẹ́nu gẹ́gbẹ́ sọ ibi tí àwọn onílàákàyè, ibi tí àwọn ọ̀jọ̀gbọ́n, ibi tí wọ́n bára wọn níbi àìlè ìdúró ti òdodo sàn láàrin wọ́n ní bí yóò bá sì kú, ẹ̀kan náà ní kú ọmọkùnrin. Ẹ wá rí àwọn ọmọkùnrin, ẹ rádúrà àwọn ọmọkùnrin tí sè tán wá wà nù háírọ̀, wọ́n wà nù háírọ̀, ó wá di ọ̀rọ̀ tí wọ́n ń gbénu ẹlẹ́dẹ̀ sẹ́sìn Ọlọ́run ọba ni.
Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab.